Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà náà ti jọ bu ọwọ́ lu ìwé àdéhùn kan láti fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ránṣẹ́ padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún olúùlú ilẹ̀ wa, Nyesom Wike, ló ti rọ àwọn mùsùlùmí láti máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Sultan ti ìlú Sokoto ló ti sọ di mímọ̀ fún àwọn ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n má dúró ìkọlù àwọn ará bíyè, kí wọ́n lọ gbógun tì wọ́n níbi tí wọ́n bá wà. Ẹgbẹ́ kan ni wọ́n ti ṣe àlàkalẹ̀ ọ̀nà àbáyọ sí ìjà èyí tí ń wáyé láàrin àwọn darandaran Fúlàní àti àwọn àgbẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnìkan tó jẹ́ olórí òṣìṣẹ́ àjọ tí ń rí sí ètò agùnbánirọ̀ NYSC ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni ó ti wà ní àkólò àwọn ọlọ́pàá látàrí ikú agùnbánirọ̀ obìnrin kan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́ta ni wọn yóò máa kojú ara wọn ní ìpele tó kàn níbi ìdíje UEFA Europa League. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà, ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú orílẹ̀-èdè United Kingdom láti fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ránṣẹ́ padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn tí wọ́n lọ́wọ́ sí ìwà ọ̀daràn àti àwọn èèyàn tí wọ́n dúró kí wọ́n gbà wọ́n wọlé sí orílẹ̀-èdè United Kingdom. Ìjọba orílẹ̀-èdè United Kingdom ni wọ́n kéde eléyìí lọ́jọ́bọ̀ Thursday àná, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé wọ́n ti gba ìtọ́ ara wọn dámì láàrin ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti àwọn aláṣẹ orílẹ̀-èdè náà ní àárín ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń béèrè fún fífi orí pamọ́ sí orílẹ̀-èdè United Kingdom, ṣùgbọ́n tí wọn kò tíì fi òǹtẹ̀ lu ìbéèrè wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé eléyìí ni yóò jẹ́ kí wọ́n máa dá wọn padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé 1,000 sókè àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n lọ́wọ́ sí ìwà ọ̀daràn èyí tí orílẹ̀-èdè United Kingdom ṣì ń ṣe àgbéyẹ̀wò lórí ọ̀rọ̀ wọn láti dá wọn padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ní àwọn èèyàn tí ìwé ìrìnnà wọn visa ti tẹnubọ epo náà yóò pẹ̀lú àwọn èèyàn tí wọ́n fẹ́ dá padà. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ni yóò ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn mùsùlùmí ní ìlú Àbújá àti lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ṣe àṣeyọrí nípa ti ààwẹ̀ Ramadan. Nínú àròkọ ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó fi kí wọn kú oríire ni ó ti sọ di mímọ̀ wípé wọ́n ṣe dáadáa nípa ṣíṣe àṣeyọrí lásìkò ààwẹ̀ Ramadan. Ó wá sọ di mímọ̀ síwájú fún wọn wípé kí wọ́n fi àkókò yìí rántí orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àdúrà àti àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé àsìkò Ramadan jẹ́ àsìkò kan tó ṣe pàtàkì nínú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ṣe bẹ́ẹ̀, ó ké sí gbogbo wọn láti rí i pé wọ́n mú ọ̀rọ̀ àlàáfíà àti ìdàgbàsókè lókùnkúndùn, kí wọ́n sì fi àǹfààní náà gbàdúrà fún àwọn adarí àti orílẹ̀-èdè Nàìjíríà ní àpapọ̀. Bákan náà ló gbóṣùbà káre fún ìwà ìṣọ̀kan àti èyí tí ó ní ṣe pẹ̀lú ojú àánú èyí tí wọ́n ti fi hàn sí ìran wọn lásìkò ààwẹ̀ Ramadan náà. Ẹni tí ń ṣe Sultan ti ìlú Sokoto, Mohammed Sa'ad Abubakar, ni ó ti ké sí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà láti wá ọ̀nà mìíràn kọlu àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí ní ìbámu ìdúgbàmù àdó olóró èyí tí ó wáyé ní ìlú Maiduguri ní ìpínlẹ̀ Borno. Abubakar sọ eléyìí lọ́jọ́ tó kéde ọjọ́ Ẹtì Friday gẹ́gẹ́ bí ọjọ́ ọdún ìtúnu ààwẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù tó wáyé ní ìlú Maiduguri ló ṣekú pa ènìyàn 23, tó sì jẹ́ kí ọ̀pọ̀ ènìyàn ní ìpalára. Gẹ́gẹ́ bí ó ṣe ti wá sọ di mímọ̀ pé irú eléyìí ni òun bu ẹnu àtẹ́lù, tí ó sì rọ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà láti lọ gbé náà wojú àwọn aráabí níbi tí wọ́n wà, èyí tí wọ́n fi ń dúró láti jẹ́ kí wọ́n tún ṣe nǹkan mìíràn. Gẹ́gẹ́ bó ṣe ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí kò bá ẹ̀sìn mu, ó wá rọ ìjọba láti wá ọ̀nà mìíràn láti lè fi gbógun ti àwọn aráabí yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, lákòótán, ló rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa bomirin ìwà àlàáfíà, ìṣọ̀kan àti fífi ààyè gba ara wọn. Ẹgbẹ́ kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n pe orúkọ ara wọn ní HIIL ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti ṣetán, bẹ́ẹ̀ náà ni àwọn ti ṣe ìfilọ́lẹ̀ ìlànà kan láti gbógun ti aáwọ̀ láàrin àwọn àgbẹ̀ àti àwọn darandaran Fúlàní ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe aṣojú wọn lórílẹ̀‐èdè Nàìjíríà, arábìnrin Ijeoma Nwafor, ṣe ti sọ di mímọ̀ lásìkò tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ ètò yìí ní ìlú Makurdi tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Benue. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ìjà láàrin àwọn àgbẹ̀ àti àwọn darandaran Fúlàní ni ó ti ń di gbọmọgbọmọ, èyí tí ó sì ti ń ṣokùnfà ìṣòro ètò ààbò ní àwọn agbègbè kan. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀ ìjà yìí ló máa ń wáyé látàrí ọ̀rọ̀ ilẹ̀, omi àti dídá ẹran jẹ ní ìta gbangba. Arábìnrin Nwafor wá ṣe àlàyé wípé àjọ HEAL ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ètò yìí láti lè máa ṣe àtìlẹ́yìn fún àwọn èèyàn tí wọ́n bá lọ́wọ́ sí ohun tó ní ṣe pẹ̀lú fífi òpin sí aáwọ̀ láàrin àwọn àgbẹ̀ àti àwọn Fúlàní. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé ìgbésẹ̀ yìí jẹ́ ọ̀kan gbòógì táwọn fi bu omi rin àlàáfíà àti àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí tún lọ ní ìbámu pẹ̀lú bí àwọn olórí ìlú, àwọn ọba aládé ṣe ti ń gbìyànjú láti wá ojútùú sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí. Ẹnìkan tó jẹ́ adarí ẹ̀ka kan ní ìpínlẹ̀ Ògùn tó ń rí sí ọ̀rọ̀ àwọn agùnbánirọ̀ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti wà ní àkólò àwọn ọlọ́pàá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹni yìí tí ń ṣe Abbas Ọlálékan ni wọ́n ti fi ọwọ́ òfin gbé látàrí ikú arábìnrin agùnbánirọ̀ kan èyí tó jáde kúrò lọ́jọ́ Ìṣẹ́gun. Wọ́n ní olóògbé agùnbánirọ̀ yìí, Victoria Ariyo, ni ó ń sìnrú lò ó ní ìjọba ìbílẹ̀ náà, tí ó sì jáde kúrò láyé látàrí pé ó lọ ṣẹ́yún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé oyún tí ó lọ ṣẹ́ yìí ló yọrí sí ikú fún wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Ọlálékan òun ló kéde ikú rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, tí ó sì ṣe àgbékalẹ̀ àwọn agùnbánirọ̀ kan láti lọ sin òkú rẹ̀ sí ibi tí wọ́n sin òkú sí ní Kọ́bápẹ́, ní ojú ọ̀nà Kọ́bápẹ́ sí Ṣàgámù ní ìlú Abẹ́òkúta. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé ẹni tí ń ṣe ẹni yìí ni ó ń ṣe ohun tó ní ṣe pẹ̀lú ìfẹ́ ìkọ̀kọ̀ pẹ̀lú ẹni tí ó jẹ́ olóògbé yìí, èyí tó yọrí sí fún oyún kó tó di wípé ó lọ yọ́ tó fi yọrí sí ikú fún wọn. Wọn ní kó tó di pé Àríyọ̀ yìí jáde kúrò láyé, ẹnìkan tó tún jẹ́ agùnbánirọ̀ obìnrin, ìyẹn Adélẹ́yẹ Mary náà ni wọn kò mọ bí tí ó wà lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Olúṣèyí Babáṣèyí, ni ó ti sọ dímọ̀ pé iṣẹ́ ìwádìí ni ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ikú arábìnrin náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ìròyìn náà múlẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọn yóò máa kojú ara wọn ní ìpele tí ó kàn níbi ìdíje UEFA Europa League. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ wọn léde, Ọlá Àìná, Terem Moffi àti Zaidu Sanusi ni wọ́n sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù wọn lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n ti pèrègede sí ìpele tí ó kàn. Ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest tí Ọlá Àìná àti ẹni tí ń ṣe Táíwò Awóníyì wà ni wọ́n pèrègede pẹ̀lú àmì ayò 3-0 láti na ikọ̀ agbábọ́ọ̀lù kan ní àná òde yìí, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù ti Terem Moffi àti Sanusi, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Porto, jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Stuttgart. Ní báyìí, àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n yóò máa kojú ra wọn ní ìpele tí ó kàn. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.